Kú oríire lónìí, oríire ńlá ni. Òní ọjọ́ rẹ, ọjọ́ 10 oṣù 12 gangan lọ́jọ́ tó jọrun ògbẹ̀bẹ̀ lójú abiyamọ. Mo ní gbogbo ẹni tó bẹ̀ nígbèrè òkun, gbogbo èèyàn tó bẹ̀ nígbèrè ọ̀sà, gbogbo ẹni tó bẹ̀ níwọ̀nràn ló tún fẹ̀ níbi ojúmọ́ tí í mọ́ wáyé. Ẹ̀wẹ̀ bá ń lọ sí Ìjẹ̀bú o, Ìjẹ̀bú ìbọn wọn la fẹ́ lọ lóní ọjọ́ rẹ. Ìyẹn nílé Ìdòwú o, Ìdòwú o, Àníkẹ́rẹ́ o, Ìdòwú Àníkẹ́ Ṣẹ̀rífàtù Olúwarótìmí, òun ló sọjọ́ bí lónìí o. Ayọ̀ olóyè aṣírùdógún o, gbogbo bẹ̀jù lánàá, ọmọ wọn níjẹ̀bú ìbọ̀ wọn o, aya wọn níbẹ̀jú àgbè. Ayọ̀ olóyè láàfin pẹlẹmbẹ́hùn, ayọ̀ olóyè aṣírùdógún o, gbogbo bẹ̀jù pátápátá porogodo. Ọmọ Abọ́sẹ̀dé Àmùdá o, ọ̀rẹ́ Gàníyàtù tí sọmọ Ìbàdàn. Màmá eléjì rẹ ni mò ń pè o, màmá Àyùbá, Olúwa Olúwa ṣe mí lóore, Olúwa ṣẹ́gun fún mi. Mo ní màmá Táíwò Abdulrahman, ọ̀nà pẹ́ mi pọ̀ ẹ́ o. Ó kú oríire lónà, ọmọ lóríire dáadáa. Mo kí ọ lónìí o, ìyá àbèjì yé eléjì ara tó pẹ̀lú wìrìwìrì ẹ̀dùn àgbórí igi rété rété, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀kọ̀ lójú ìyá rẹ̀. Pé ó wọlé aláàkìsà ló bá sọ mọ́tò nígbà sọ̀kan tábèjì ló wọlé tọ̀ mí o. Ìdòwú Àníkẹ́ o, mo kí ọ lónìí, Olúwa Rótìmí o. Ẹ̀yin lọ́mọ wọn níbẹ̀ wọ̀n ìbọ̀ wọn níbọ̀ wọn gbà. Ẹ̀yin lọ́mọ onílùú àwọn à ń bọ̀ ọ́ sí ẹ̀bọ̀ ọ́ sí ara rọ̀ o, kò ọ́ sí ara rọ̀ o. Ẹ̀yin lọ́mọ oní ọmọ oníbi ọmọ oníbi ọmọ oníbi ni wọ́n o. Níbi ìtàwọ̀ níbi ni wọ́n níbi ìtàwọ̀. Ẹni tí ó kí o, ẹni tí kò dí kò kí débẹ̀ kò kì í bá wọn jọ torí orí ìbọn wọn o. Kẹ́rẹ́ ẹni kì í débẹ̀ o, ẹni bọ́ wọn níbọ̀ wọn o. Ẹni kí orí kì í bọ̀ wọn, ẹni jorí ìbọ̀ wọn lé bàbá tó bí yín lọ́mọ. Ìyẹn ní gbogbo Ìjẹ̀bú pátá porogodo. Ìjẹ̀bú ọmọ eré ni wà, ọmọ àrígbá ńlábuwó, ọmọ aládìyẹ òkòkò mọ̀gà, eléyìí tó ń yẹ́yìn rẹ̀ jẹ́ àwo kẹ̀kẹ́kẹ́. Ọ̀rí iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, èjì jíjẹ, èjì tàjẹ mọ́ lọ́lọ́sà tó fi méjì yòókù sọdún àgẹ̀mọ́ náà fi ṣẹlẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ alágẹ̀mọ́ fún wọ̀yọ̀wọ̀yọ̀, ọmọ alágẹ̀mọ́ fún wọ̀yọ̀wọ̀yọ̀, ọmọ alágẹ̀mọ́ tó ti kékeré kọ́lá yíyan kọ̀ mí sí ìsọ̀kà tí ń rolóko lójú. Ọmọ rẹ̀ yẹ mọ̀ máa roko, ìgbà tá a roko tẹ́ ẹyẹ ti fò lọ. Ọmọ anísùnlé màmá rọ́bẹ, ìgbà tá a rọ́bẹ tó ọbẹ̀ tá a rí jólú ń dán. Ọmọ adìyẹ gbà lókù, omi lílí, àrò òrokù, àrò rẹ̀dìyẹ. Ọ̀rí ẹ̀yin ló máa lówó sẹ̀ǹbáyé, kówó burújí tó dé, kó tó dòwó ẹrú, kó tó dòwó ọmọ. Òsàjẹ́jà bí onílé yìí ni wọ́n fi ń sọ pé kékeré Ìjẹ̀bú owó ni, àgbàlagbà Ìjẹ̀bú owó mọ̀ ni, ọkùnrin Ìjẹ̀bú owó ni, obìnrin Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, ìgbẹ́ Ìjẹ̀bú owó ni, ọmọ owó ọmọ ọ̀rọ̀ nire kẹrẹ owó ìtọ́lọ́wọ́ ẹ̀. Ayọ̀ olóye o, ayọ̀ olóye aṣírù tógun, ìyẹn ní gbogbo bẹ̀jọ àgbè. Ọmọ onígi mẹ́ta òréré, ọmọ onígi mẹ́ta ọ̀ràrà, ọ̀kan sowó, ọ̀kan soyùn, ọ̀kan sì mọ́ sálárì bàbá sọ. Ìyẹn nílé olóyè aṣírù tógun gbogbo pálásì pátápátá. Ẹ̀yin lọ́mọ aládé tí ń tẹ̀lé yẹrẹyẹrẹ ní gbogbo bẹ̀jọ àgbè pátá porogodo. Ẹ̀yin lọ́mọ dógún ẹ̀bì, ọmọ ẹ̀bì gẹ́gẹ́gẹ́.
Ọmọ ẹ̀bí ní ìwọ̀rọ̀ o, ọmọ òtórí oyè dépò ọba. Ẹ̀yin lọ́mọ òwòlú ìwọ̀lú ìwọ̀lú láṣẹ sọ bẹ́ẹ̀ bá ṣe lówó lẹ́mọ́ sóge mọ́lé bàbá tóbi yín lọ́mọ. Ọmọ oníkì mẹ́ta òréré o, ọmọ oníkì mẹ́ta níbẹ̀ jù kẹ́rẹ́ o. Ẹ̀yin lọ́mọ àfọ̀n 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 káwọ níbẹ̀ jù o, tẹrútẹrú tọmọ àfọ̀n àfọ̀n kákòóso kẹ́rẹ́ o. Òkú oríire, òkú ẹ̀yẹ òní, ọmọ wọn níbẹ̀ ju àgbẹ̀ pátá olóyè o. Òkú oríire olólùfẹ́ ẹ̀pẹ̀lẹ́ Àníkẹ́ ló sọjọ́ bí o, Àníkẹ́ ayọ̀ olóyè o, òkú oríire aya wọn níbẹ̀ ju àgbẹ̀ igi mẹ́ta òréré, èkan sowó, ọ̀kan soyún, ọ̀kan sì mọ́sálárì bàbá sọ èyí tó sọ wọn náà fi yá wọn lọ́wọ́ níbi Ìjẹ̀bú pátá porogodo láfi kì wọ́n láfíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ já penà nílé bàbá tó bí wọn lọ́mọ. Eléyìí tó soyún náà fi joyè rẹpẹtẹ láfi pè wọ́n o lọ́mọ alágẹmọ 16, ọmọ bàtà Àwùjalẹ̀ Ìjẹ̀bú ọmọ eré ni wà ni wọ́n jẹ́. Eléyìí tó ń salárì bàbá sọ̀nà yá wọn lẹ́gbàá Aláké kárẹ̀ Ìdòwú o, Àníkẹ́ o, Sẹ̀rífà o, Olúwarótìmí màmá Àyùbá màmá Táíwò ọ̀rẹ́ Gàníyàtù ọmọ Ìbàdàn dúrúgbà sábàrí iwájú ni bàbá wọn fi ibo lógun kárẹ̀ o, ọmọ Abọ́sẹ̀dé o, ikú onípa ọ̀rẹ́ pérépé àwọn oníṣẹ́ ọ̀rẹ́ pérépé oníṣorí burúkú láyé àsọdúnmọ́dún ìnísàwọ̀ àsọdúnmọ́dún Ìdòwú o, àsọ̀rọ̀ mọ́rò wọn sáwọ́ àsọ̀rọ̀ mọ́rò àdìẹ́fàmọ́dún èyí tó sọmọdún àgbọ̀nmìrègùn Sẹ̀rífàtù Àníkẹ́ mo ló máa sọdún lọ́dún ó máa ṣe gbàdégbà ipa yóò ní ká ọ torí pé pọ̀ ọmọdé kì í kájú oko yá, ipa àgbàlagbà kì í kẹ́ bá ojú ọ̀nà, ipa àwọn oníwọ̀n kẹ́ kì í kájú oko, ipa yóò ní ká ọ tẹ̀bí tara ẹ àtúnlọ́lọ́wọ́ yóò mọ yẹnu àtẹ̀gbẹ́lẹsẹ̀ yóò sì mọ tẹ̀nà. Ò ní fojú sunkún ọkọ, ò ní fojú sunkún olóye aṣírù ogun gbogbo bẹ́jú pẹ́pẹ́ porogodo, ò ní fojú sunkún ọmọ, ò ní fojú sunkún àwọn àbúrò ẹ pátá. Ipa yóò ní ká ọ, ò ní dààmú, ò ní fàìsàn ló gbà. Gbogbo tó bá ti dáwọ́lé ó máa máa yọrí sí rere. Kẹ́rẹ́ Àníkẹ́ o, Sẹ̀rífà o, ọmọ tí ó wẹ̀ tó ń dán arẹwà dáadáa ni, àwa sweet mọ́mì, àwa big mọ́mì, mọ̀mọ́ dáadáa ni tó kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà táwọn ọmọkùnrin tán yọwọ́ ọ̀sẹ̀ wọ́n ní bẹ́lẹ̀ yìí bá jáyẹ ni àmọ́ jalè ẹni ló bá ń pariwo jẹ́ mọ́ báyìí lọ o, ń ó bá ẹ̀rẹ́ lé o, ń ó lọ sí Bẹ̀jù, ń ó lọ sí Jẹ̀bú, Ìjẹ̀bú ìbọn wọn o, ó kú oríire òní o, happy birthday. Èmi Ọláwálé àti polówó Jésù tantantan mo wí pé happy birthday.